Ọdún ti òdodo Ọlọ́run, 50 ọdún ti ìsọjí, 50 ọdún ti ìṣẹ́gun. Àjọyọ̀ Júbílì wúrà ti ìpéjọpọ̀ mímọ́ ìjọ àpọ́sítélì náà ti àyíká Lọ́mnà ti dé o, 50th convention. Ẹ wá darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé fún ìpéjọpọ̀ mímọ́ 50 irú rẹ̀ ní àyíká Lọ́mnà. Kókó ìpàdé: ìjọ tí ń jagun láyé, ìjọ tí ń jagun láyé, ìjọ tí ń jagun láyé. Tímóteo kìíní orí 6 ẹsẹ̀ 12. Ẹ wá ní ìrírí ìwòsàn àtọ̀run wá, iṣẹ́ ìyanu, ìgbàlà àti ìsọjí ti ẹ̀mí. Ìpéjọpọ̀ mímọ́ náà yóò wáyé nínú gbọ̀ngàn ńlá ti ìjọ àpọ́sítélì náà ti orílẹ̀-èdè Nàìjíríà ní Ọlọ́rundá Kétu lẹ́kọ̀ọ́ ní ọjọ́ Sátidé, ọjọ́ 1 oṣù kẹjọ sí ọjọ́ Friday, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026. Ìpéjọpọ̀ mímọ́ 50 irú rẹ̀ ti àyíká Lọ́mnà, ìpàdé pẹ̀lú Ọlọ́run tí o kò gbọdọ̀ pàdánù.